Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ láti ẹkùn gúúsù Nàìjíríà ni mo fọwọ́ sí fún ìdìbò 2023, Ọbásanjọ́. NLC ṣe ìwọ́de lórí ọmọ ọdún 22 tí ẹ̀rọ gé lọ́wọ́ ní iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́. Ohùn kan láti ojú oorun ló ní kí n gbàdúrà fún Tinubu ní ìhòòhò, Ọláìyá Igwe. Ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ pé àyípadà rere ló yẹ kí ọ̀rọ̀ ìdìbò ọdún 2023 jẹ́ fún Nàìjíríà. Bákan náà ló tún ṣèkìlọ̀ pé bí àwọn èèyàn bá lọ ń dìbò nítorí bí ara ṣe ń ta wọ́n sí, àìfàìmọ̀ kí nǹkan má bàjẹ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọbásanjọ́ ní bí ó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán fún àyípadà rere, èrò ìdìbò ọdún 2023 gan ni yóò sọ bí ibi tí okùn yóò wọ̀ lára kèrègbè. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Kẹ́hìndé Akínyẹmí fi síta, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣàlàyé fún ìgbìmọ̀ adarí ẹgbẹ́ ọmọ bíbí ẹ̀yà Tiv láti ìpínlẹ̀ Benue, Mzough U Tiv, tó bẹ̀ wò ní ìlú Abẹ́òkúta pé kí ipò adarí ṣí kúrò ní apá òkè ọya Nàìjíríà wá sí ẹkùn gúúsù ní òun fọwọ́ sí, kí ẹkùn àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà Middle Belt pẹ̀lú máa gbárùkù ti ètò mọ̀kànmọ̀kàn fún àkóso Nàìjíríà. Ó rọ àwọn ọmọ Nàìjíríà láti rí Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àjùmọ̀ní láti dá padà sí ipò tí Elédùmarè ṣẹ̀dá rẹ̀ láti wà. Ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ náà wá tún tẹnu mọ́ pé pẹ̀lú bí iye àwọn èèyàn ṣe ń pọ̀ sí báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, epo rọ̀bì kò lè tán ìṣòro rẹ̀ mọ́, àfi kí oníkálukú gbárùkù ti iṣẹ́ ọ̀gbìn ní ṣíṣe. Ètò ọ̀gbìn nìkan ló lè kojú ìṣòro bí èèyàn ṣe ń pọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, ètò ọ̀gbìn nìkan ló lè bọ́ Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà NLC ẹ̀ka ìpínlẹ̀ Èkó ti ké pe ìjọba láti wá nǹkan ṣe sí bí ẹ̀rọ iṣẹ́ ṣe ń kó ìpalára bá àwọn òṣìṣẹ́ láìsí àmójútó kankan fún wọn. Alága NLC ti ẹ̀ka ìpínlẹ̀ Èkó Fúnmi Sẹ́sì nígbà tó ń sọ̀rọ̀ níbi ìwọ́de kan tó wáyé ní Ìkòròdú lórí bí ẹ̀rọ tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe gé ọ̀dọ́mọkùnrin kan lọ́wọ́. Sẹ́sì ṣàlàyé pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí ní Nàìjíríà tí irú ìṣẹ̀lẹ̀ báyìí yóò máa ṣẹlẹ̀ sí àwọn ènìyàn lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn láì ní ohunkóhun tí yóò tẹ̀yìn rẹ̀ yọ. Ó ní àwọn èèyàn mẹ́rin mìíràn ló ti la irú ìṣòro tí ọmọkùnrin náà ń là kọjá tí ohun èlò iṣẹ́ wọn ṣe àkóbá fún wọn lẹ́nu iṣẹ́. Sẹ́sì tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní ọ̀nà àti rí owó ilé ìwé ló gba Adékúnlé Ṣókùnbí tó jẹ́ ẹni ọdún 21 lọ sí ibi iṣẹ́ tí wọ́n ti ń ṣe oúnjẹ nǹkan ọ̀sìn níbi tí ẹ̀rọ ti gé apá rẹ̀. Wọ́n ní láti gé apá rẹ̀ ní láti èjìká nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn. Alága NLC sọ pé bí ìjọba kò bá dá sí ọ̀rọ̀ náà, ẹgbẹ́ òṣìṣẹ́ kò ní yé jáde láti jàfẹ́tọ̀ọ́ òṣìṣẹ́ tí ẹ̀rọ kó ìpalára bá. Àwọn òṣìṣẹ́ náà ti iléeṣẹ́ Spring Seed Feed tí Adékúnlé ti ṣiṣẹ́ ní Ìtàmàgà Ìkòròdú pa á tì, wọ́n sì tún ti apá kan ọ̀nà márosẹ̀ Ìtàmàgà sí Ẹlẹ́pẹ̀ pa. Gẹ́gẹ́ bí ọmọkùnrin náà, Adékúnlé Ṣókùnbí ṣe sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, ó ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022 ní ìṣẹ̀lẹ̀ tó gé ọwọ́ òun wáyé. Adékúnlé ṣàlàyé pé ní ọjọ́ náà, òun kó oúnjẹ adìyẹ tó há sí ẹnu ẹ̀rọ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní akẹgbẹ́ rẹ̀ kan dédé tan iná ẹ̀lẹ́tíríkì sí ẹnu rẹ̀. Mò ń fi ọwọ́ kó oúnjẹ tó kù sí ẹnu ẹ̀rọ tí wọ́n fi ń po oúnjẹ adìyẹ pọ̀, mo sì sọ fún gbogbo àwọn tó wà nínú iléeṣẹ́ pé mò ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kí ẹnikẹ́ni má ṣe tan iná sí i. Mi ò mọ ìgbà tí akẹgbẹ́ mi ọ̀hún lọ tan iná sí i tí ẹ̀rọ náà sì gé ọwọ́ mi. Ìyá ọmọ náà Àjọkẹ́ Ṣókùnbí sọ pé ilé ìwòsàn ìkọ́ṣẹ́mọṣẹ́ ìṣègùn òyìnbó LUTH ni wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún ọmọ náà. Bákan náà ló sọ pé owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 300 náírà ni àwọn ná. Níbẹ̀ ni àwọn dókítà ṣàlàyé fún àwọn ẹbí pé gígé ni àwọn yóò gé ọwọ́ Adékúnlé tí wọ́n sì padà gé. Arábìnrin Ṣókùnbí sọ pé láti ìgbà tí wọ́n ti padà sí ilé lẹ́yìn iṣẹ́ abẹ ni ọmọkùnrin kò ti fi ìdùnnú gbé ìgbé ayé rẹ̀ mọ́. Adékúnlé fúnra rẹ̀ ṣàlàyé pé nǹkan tó ṣẹlẹ̀ ti ba àwọn èròǹgbà rere tí òun ní fún ọjọ́ iwájú òun jẹ́. Ó ní ìpinnu òun ni láti fi owó iṣẹ́ tí òun ṣe lọ sí ilé ẹ̀kọ́. Lọ́wọ́lọ́wọ́, àwọn òbí Adékúnlé Ṣókùnbí ti gbé ẹni tó ní iléeṣẹ́ náà arábìnrin Dayọ̀ Sẹ́ríkì lọ sí ilé ẹjọ́. Bákan náà ni àwọn akọ̀ròyìn gbìyànjú láti bá àwọn igun méjèèjì sọ̀rọ̀. Gbajúgbajà òṣèrékùnrin Ẹ̀bùn Olóyèdé tí gbogbo ènìyàn mọ̀ sí Ọláìyá Igwe ti sọ pé àwọn ẹ̀mí ló pàṣẹ fún òun láti gbàdúrà fún Bọ́lá Tinubu ní ìhòòhò. Ọjọ́ díẹ̀ sẹ́yìn ni Ọláìyá Igwe fi fídíò kan sórí ayélujára èyí tó ṣe àfihàn bó ṣe ń gbàdúrà fún olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Bọ́lá Ahmed Tinubu ní etí òkun láì wọ aṣọ. Nínú fídíò náà tó padà fa awuyewuye lórí ayélujára ni Ọláìyá ti ń káwọ́ àdúrà sókè pé Tinubu ni yóò jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló sì ń bú pé ìwà ìtìjú àti ẹlẹ́yà ni Ọ̀gbẹ́ni Ẹ̀bùn Olóyèdé ń hù nítorí bó ṣe gbé fídíò ara rẹ̀ jáde nítorí òṣèlú. Ṣáájú ni Olóyèdé ti padà ṣàlàyé pé òun gbé ìgbésẹ̀ láti gbàdúrà fún Tinubu nítorí pé olórí òun ló jẹ́. Ó ní ìyàwó rẹ̀ Olúrẹ̀mí Tinubu dóòlà ẹ̀mí òun ní ìgbà kan tóun dùbúlẹ̀ àìsàn tó sì sanwó ìtọ́jú òun ní ilé ìwòsàn. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lówùúrọ̀ ọjọ́ Ajé, Ẹ̀bùn Olóyèdé sọ pé òun gbọ́ ohùn kan nínú ẹ̀mí pé kí òun lọ ṣe ètò àdúrà náà. Mo jẹ́ ẹnìkan tó ní ẹ̀bùn ìran, mo sì máa ń rí àwọn ètò Ọlọ́run fún ayé mi kí wọ́n tó ṣẹlẹ̀. Lọ́jọ́ kan, Ojú oorun ni mo wà tí mo ti gbọ́ ohùn kan tó béèrè lọ́wọ́ mi pé ṣé lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ Aṣíwájú, mo sì sọ pé bẹ́ẹ̀ ni. Ẹ̀bùn Olóyèdé ní lẹ́yìn náà ni òun náà sọ pé kí òun lọ ṣe àwọn nǹkan kan nítorí olóore òun, Aṣíwájú. Ó ṣàlàyé pé òun ro ọ̀rọ̀ náà pé nǹkan tó ṣeé ṣe fún òun ni gẹ́gẹ́ bí òṣèré, àmọ́ òun tún rò pé ó yẹ kí àwọn ẹbí òun mọ̀ nípa rẹ̀. Mo tún wá rò pé nǹkan tí mo fẹ́ ṣe yìí kì í ṣe pé nítorí ẹnikẹ́ni, àmọ́ mo lè ṣe ohunkóhun nítorí Aṣíwájú. Lórí bí fídíò náà ṣe dé orí ayélujára, Olóyèdé sọ pé òun mọ̀ọ́mọ̀ fi fídíò ètò àdúrà náà ni nítorí kí àwọn èèyàn lè rí fídíò náà. Mi ò sì kábàámọ̀ ohunkóhun tí mo ṣe. Mo ní òmìnira láti ṣe nǹkan tó bá wù mí níwọ̀n ìgbà tí kò bá pa ẹnikẹ́ni lára. Olóyèdé sọ pé òun kò lè sọ pé kí ẹnikẹ́ni má ṣe nǹkan tó bá wù wọ́n, àmọ́ ẹni tó bá ṣe é láì gbóhùn Ọlọ́run yóò kábàámọ̀. Bákan náà ló ní òun kò fi ìgbésẹ̀ náà lọ ẹnikẹ́ni kí òun tó ṣe é. Aṣíwájú, Dàpọ̀ Abíọ́dún àti MC Olúọmọ ló gbé ẹ̀mí mi dání ní ìgbà tí mo kọ́kọ́ ṣe àìsàn. Kò sí nǹkan tí mi ò lè ṣe fún àwọn olóore mi. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ láti ẹkùn gúúsù Nàìjíríà ni mo fọwọ́ sí fún ìdìbò 2023, Ọbásanjọ́. NLC ṣe ìwọ́de lórí ọmọ ọdún 22 tí ẹ̀rọ gé lọ́wọ́ ní iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́. Ohùn kan lójú oorun ló ní kí n gbàdúrà fún Tinubu ní ìhòòhò, Ọláìyá Igwe. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélékè.